Ẹ jẹ́ n sáré fi wọ̀n wá, ẹ jẹ́ n stop eléyìí kí wọ́n á share again. The Northman yẹn, kẹ́ lọ wo movie yẹn. Ìṣẹ̀ṣe tó ṣe níbẹ̀, òun ló ń lọ lọ́nkàn yẹn. Ìṣẹ̀ṣe ò ní kankan ṣe pẹ̀lú Islam tó ń ṣe. Kò ń ṣe tó a force pé kó wá ṣèṣẹ̀ṣe. Ó tẹ́ mi lọ́rùn bó ṣe ń bọ Ògún fún mi, ó tẹ́ mi lọ́rùn bó ṣe ń bọ Èṣù fún mi, ó tẹ́ mi lọ́rùn bó ṣe ń dẹpọlé lórí. Tí church bá ní ìwọ lè ṣe ní Celestial Church, wọ́n máa ń ní kẹ́ gbé ọ̀gẹ̀dẹ̀ wá, kẹ́ tan àbẹ́là, kẹ́ dẹ̀ tan tùràrí. Ní ké ẹ ní ti pastor this, pastor that, olúkálukú ló ní bó ṣe ń pe Ọlọ́run ẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ, àní freedom ilẹ̀ Yorùbá là ń sọ. Ẹni tó ń béèrè kí ni spelling the Northman yẹn, November Oscar Romeo Tango Hotel, then man, that is D THE space North NORTH, then MAN. Mo ṣe bẹ̀rẹ̀ sí wo ni movie tó dáa ni. Kò ń ṣe lénìí ni àwọn èèyàn tí ń wá bọ́.